Tó ẹ̀yin ènìyàn wa, a kú bójúọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba tí pọjọ́ kúdà, yóò máa ṣàtìlẹ́yìn fún gbogbo wa níbikíbi tá a bá wà, yóò máa gbé wa lọ́wọ́ sókè. Ọba ìkú àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, kò ní padà lẹ́yìn gbogbo wa o. Tó ìbà rẹ Elédùmarè, ọba ògo ògo, ìwọ lọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, abọ́ gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọ lérí mọ̀rẹ̀rù obìnrin bàbàmù tán yanyan. Ìbà àwọn ajẹ́rú oró ajẹ́dọ̀ yẹn mọ́bì àtọ̀rọ̀ òró jẹ̀ fún ọ̀gàlàǹta. Ìbà yín o, arógbá aṣọ mọ̀balẹ̀. Ìbà láàlú dọ́rẹ̀ èso aláàlú abámbá ọ̀fẹ́ bàtàkù jó bàǹbàmù, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímí ń sunmí láàárọ̀ yìí ń sùn fún ẹbọra jíjẹ́ látọ̀ pa láàlú dọ́rẹ̀ o. Mọ̀jà ṣe ọ́, mọ̀jà ṣe ọ́, mọ̀jẹ̀ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ̀jẹ̀ ó dàrú o, mọ̀jà rí kò sí déédéé. Gbogbo ibi tọ́rọ̀ wa bá kù sí, wa bá àtúnṣe láàlú ó tó dọwọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọ́rẹ̀, mọ̀jà ṣe ọ́ tẹ̀, mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ̀jà gun ayé gún alẹ́sẹ̀, mọ̀jà jẹ̀sọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀kà ènìyàn mọ̀jà tẹ̀ ẹni tá ṣẹ̀tà bẹ̀ tí ò ní gbà. Ilẹ̀ ọ̀dọ́ rẹ o, mọ̀jà bá rẹ ẹni bẹ́ẹ̀ tó. Ẹ̀yin ènìyàn mi, mo ṣalábàápàdé fọ́nrán ọmọdébìnrin kan lórí ayélujára tá à ń tí gbogbo wa ń tàn gbogbo ìgbà yìí. Ọ̀rọ̀ náà tá bàbá wa bá ní ọ̀rọ̀ náà sọ sí ilé lẹ́nu, ó tún buyọ̀ sí ẹ̀rí pọ̀rọ̀ burúkú gbáà ni. Tọ́rọ̀ bá sọ sí yẹn lẹ́nu tó tún buyọ̀ sí, ìsóní kò ṣeé gbé mì, iyọ̀ ní kò ṣeé tú dànù. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ burúkú ni o. Níbi ìjọba ìlú kan, wọ́n tan fídíò káàkiri lórí ayélujára. Fídíò yìí ń sọ̀rọ̀ nípa orúkọ tọmọbìnrin kan pàpàdé nílẹ̀ Saudi, pé kinní kan, ẹnìkan jẹ́ kinní kan síbí, ẹnìkan jẹ́ kinní kan rúlà. Ó sàn sọ gbogbo ẹ̀ lọ àti mọ́ gbọ́rọ̀ ẹ̀ ọjọ́ ti pẹ́. Ẹ mọ̀ pé èmi ò fi taratara ní interest nínú ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn. Mo kàn mọ́ fẹ́ káwọn yòó yára wọn ní brain ni, ká má kú sóko ẹrú ti tèmi nìyẹn. Ṣùgbọ́n mo rí i pé ọ̀rọ̀ yìí lọ, ó jà rìnrìn ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá lọ. Pàtó dẹ̀ di ọ̀sẹ̀ yìí bí òní, mo bá tó sálábàpàdé fídíò kan, ọmọbìnrin kan, òun náà dé jáàbù, lòun náà bá ní bá ń fi orúkọ Yorùbá máa fi ń ṣàwẹ́wàá. Ẹ̀rín pa mí gan, mo bú sẹ́rìn, mo wò, mo rẹ́rìn rẹ́rìn. Ọmọ náà Fúlàní ni, wọn kì í ṣe Yorùbá, torí kò sí ọmọ tán bí tó jọmọ rí àbọ̀mọlúàbí Yorùbá. Ìfò tó bá gbọ́ orúkọ tí orúkọ yẹn ò bá yé ọ, ọ̀ béèrè láti ilé rẹ̀, látọ̀dọ̀ àwọn tó bí ọ, gẹ́gẹ́ bá mi, ẹ dákun, ẹ là mí lóye orúkọ yìí, kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n sì sọ ìtumọ̀ orúkọ yẹn fún ọmọbìnrin yẹn gángan fúnra rẹ̀. Gángan jẹ́ Adéìwà. Ní wọ́n ń fi àwọn orúkọ yẹn gbá mi ní kò dárúkọ kankan o. Nígbà tó pé tá a bá gbọ́ orúkọ Yorùbá mi tó ò ní mọ̀túmọ̀ ní sàn fi orúkọ Yorùbá sí yẹ̀yẹ́. Mo wá lọ wá bẹ́ẹ̀ kọ́mẹ́ǹtì, mo wá rí táwọn èèyàn ń kọ síbẹ̀. Ẹlòmíràn ní kò sọ́kọ́, pé kí ni túmọ̀ kò sọ́kọ́? Ah! Mo mìírí pé ọmọ Yorùbá a lè bíyàn kó jẹ́ Yorùbá kó dẹ̀ máa béèrè pé kí ni túmọ̀ kò sọ́kọ́. Irú wọn yóò wá máa sọ pé òun bá òun jà fún Yorùbá, ẹni tí ò mọ orúkọ tí ń jẹ́. Irú ìjà wo ló fẹ́ jà fún Yorùbá? Ìwọ tó sọ lóko tó ọmọ tó mọ́kọ rẹ lọ́ọ́ jà fún Yorùbá.
Wàhálà wà nílẹ̀ Yorùbá gan o, nǹkan lọ́lù mọ́ra wọn tí ò lójú. Bóun lèyìn ò sí ní mú ọkọ̀ tí ń jẹ́. Wọ́n pè yẹn Kòsọ́kọ́, ìwọ́n á fi Kòsọ́kọ́ ń fi ń gbá mi dín pé ẹ dáhùn, kí ni ìtumọ̀ Kòsọ́kọ́? Kí ni yẹn jọ mí lójú díẹ̀. Mo wá dúró, mo ro ọ̀rọ̀ yẹn títí títí títí. Mo ní Kòsọ́kọ́. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ tó ọmọdé yẹn bìnrin yẹn sọ kí n tó wá máa sọ orúkọ mẹ́ta tó ta kókó nú àwọn orúkọ yẹn tí wọn ò mọ̀ túmọ̀. Màá wá ṣàlàyé ẹ̀ fún yín.
Ó kọ́ ilẹ̀ Yorùbá wa yìí, ẹ̀ ń gbórúkọ ilẹ̀ Yorùbá wa bí báyìí lóko tí wọ́n sọ wá. Ẹ bá wọ́n kí ni túmọ̀ eléyìí? Wàláì, ẹ bá kí ni túmọ̀ orúkọ tẹ̀ sọ wá yìí gẹ̀? Àwa gbé ọmọ túmọ̀ rẹ̀. Kọ́dà àwọn tó sọ wá gbé ọmọ túmọ̀, wọ́n sákẹ́kọ̀ọ́ pé lágbájá sọ, làwa náà fi sọ lóko ilẹ̀ Yorùbá bí. Ọlọ́run kó gbogbo ayọ̀ ara ẹnu wọn tà mọ́ sọnù.
Wọ́n wá tẹ Kòsọ́kọ́ síbẹ̀ lábẹ́ kọ́mẹ́ǹtì fídíò tẹ wò tán yìí. Mo wá ń ṣàlàyé fún wọn pé ìtàn ń pè ń Kòsọ́kọ́, òun ni ọmọ àbíkú tí wọ́n fẹ́ kó lọ mọ́. Wọ́n bí ọmọ náà tán, wàá sọ fún pé Kòsọ́kọ́ tá a fi sin ọ́, tá a fi gbẹ́lẹ̀ rẹ bọ́ bá kú nísìnyí, á lọ jù ọ́ sómi ní. Rìsáàcì la bàbá wa bá débẹ̀ lórí ọ̀rọ̀ àwọn alábìkúdé. Oríṣiríṣi ó kọ ló pọ̀ lọ jàǹdà lórí ọ̀rọ̀ àwọn àbíkú. Tá a bá ní ká máa yàn máa dárúkọ orúkọ àwọn àbíkú sábẹ́ kọ́mẹ́ǹtì, ilẹ̀ ó kún, ilẹ̀ ó fàya. Bẹ́ẹ̀ náà ni lọ́rọ̀ orúkọ míì náà tí wọ́n tún sọ tá a gbọ́ tí wọ́n pè kan ní nínú àwọn kọ́mẹ̀ntì yẹn, wọ́n ní oṣó wá mi rí. Wọ́n ní kí ni ìtumọ̀ oṣó wá mi rí? Orúkọ yẹn lè máa ń rí bẹ́ẹ̀ bọ̀ tá a bá fi sọ fún yàn ní oṣó fún bí àbí oṣó wá mi rí, ọmọ tí wọ́n ti tọrọ lọ́wọ́ àwọn àgbà pé ẹ ṣàánú wa ká fi rọ́mọ bí, tí wọ́n wá padà wá rí irú ọmọ yẹn bí, wọ́n ó sọ ní oṣó wá mi rí. Ọmọ tá a tọrọ tá a wá rí irú rẹ̀ bí ni wọ́n ń pè ní oṣó fún bí àbí oṣó wá mi rí. Púpọ̀ bẹ́ẹ̀ ló lọ jàrá nínú àwọn orúkọ ilẹ̀ Yorùbá. Oríkì Yorùbá ń kọ́ nínú ìran tí bẹ láyé, Yorùbá nìkan ló lóríkì, kò sí ìran míì mọ́ tí ó sọ orúkọ ọmọ tí ó tún lóríkì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nínú àṣà Yorùbá lónìí, púpọ̀ nínú àwọn ìran Yorùbá ni ò sọ ni ò mọ oríkì wọn. Ó pọ́sibú kan sọ wọ́n lóríkì ń jọ wọ́n bí wọn, èmi ò rántí oríkì ẹ̀ mọ́ lẹ́yìn orúkọ nìkan tí ń jẹ́. Wọ́n sì ní oríkì tẹ́ ń wò yẹn, òun gangan ní kóòdù orúkọ èèyàn. Òun ni kóòdù tí Yorùbá máa ń lò fún orúkọ. Tá a bá sọ ẹ ní Adé Pèmísíre, orúkọ ìgbàlódé tó ní nìyẹn nù ilẹ̀ Yorùbá, Pèmísíre lọmọ yìí ń jẹ́. Wọ́n wà ní Àdìgún, ẹni tí ó rẹ́rù rẹ̀ dìgún, àdúrà ní kóòdù ìrìn àjò, òun ni oríkì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ọ̀rọ̀ orúkọ táwọn èèyàn ń jẹ́. Ṣùgbọ́n aṣọ yẹn ní Kàsímù, tẹ́ ẹ bá bí bàbá Kàsímù léèrè pé kí ni ìtumọ̀ Kàsímù, bàbá tó sọ Kàsímù ò mọ̀. Ká tó wá máa bí Kàsímù ọmọ rẹ̀ pé kí ló kọ rẹ̀, gbogbo wa pátá la ṣẹ̀ṣẹ̀ ló ń wá ìtumọ̀ orúkọ wa káàkiri nígbà tá à ń dàgbà. Púpọ̀ nínú àwọn tó sọ àwọn orúkọ yìí ò mọ̀, tó jókòó àmútọ́ àtọ̀húnrìn wá tá a jẹ́. Nígbà òyìnbó bímọ tiẹ̀ tó sọ ń pẹ́ńsù, tí wọn náà wá wò pé àfẹ́mọ́ jẹ́ orúkọ òyìnbó tó sọ ní kókà, ó tiẹ̀ pọ́n nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́rì kókà, ẹlòmíín wá kókà bò ó, èwo tó ń kókà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn ìsàn jẹ́ foreign names tá a mọ̀ túmọ̀ rẹ̀.
Oko a sì máa ròyìn púpọ̀. Ìyẹn àwọn yẹn ṣe ń dá padà ní. Níran tèmi, orúkọ méjì là ń jẹ́ nínú ìran wa. Tá a bá pè ọ́ ní Àyàn, gbogbo agboolé wa pátápátá lé ọjọ́ mú lọ́ba àgùn, Àyàn ni wá. Gbogbo ayé ló mọ̀ wá pé onílù ni wá ń bẹ̀. Àwa dẹ̀ la máa jẹ baálé Àyàn. Àwọn ìdílé mi, àwọn agboolé mi náà wá o tí wọ́n ń lùlù, ṣùgbọ́n títí wọn ò tó tiwa, torí bàbá tiwa ẹyọ ọ̀kan ni, òun sì ni onílù ni. Ìlù táwa wá ń lù yìí, ó jẹ́ wọn mọ̀ pé wá ní Àyàn, Àyàn, Àyàn. Gbogbo ilé wa pátá ló ń jẹ Àyàn, ló láyàn tiẹ̀. Gbogbo àwọn ọmọ tí mo bí ló láyàn. Àyàn kún mi, Àyàn péjú, Àyàn gbọ́n ṣe pọ̀ lọ́nu yẹn. Bàbá bàbá mi ló ń jẹ́ Àyànṣọlá. Bàbá tó bí èmi ń jẹ́ Àyànwùyí. Èmi fúnra mi ń jẹ́ Àyànṣọlá. Àmì bàbá bàbá mi ló ń jẹ́ Àyànládé. Bàbá tèmi ń jẹ́ Àyànwùyí, èmi ń jẹ́ Àyànṣọlá. Bó ṣe rí lọ nìyẹn nínú wa. Èmi tí mo jẹ́ Àyànṣọlá yìí náà ti bí Àyànpéjú, mo ti bí Àyànkúnbi. Ṣùgbọ́n tá a bá tẹ̀sẹ̀ padà, àwọn tó wá ní òrìṣà nínú ilé wa tó yàtọ̀ sí òrìṣà Àyàn, because Àyàn tẹ̀wọ̀n yẹn náà lórìṣà tiẹ̀ tó wá jẹ́ òrìṣà Àyàn, àwọn yẹn là ń pè ní tó bá jẹ́ bí àwọn tó lọ́ya irúnú ilé tiwa nìkan lóńdẹ̀ tiwa, apart from gbogbo agboolé tàtọ̀ jẹ́ ọmọ bàbá kan náà nínú ilé wa lọ́tọ̀. Àwa nídìí ìdí igi kan, àwa dá Ọya níbẹ̀ tí ò papọ̀ mọ́ ti gbogbo ilé lóríṣà tiwa. Ọya yìí òun ni mo máa lọ ń ṣe lọ́dọọdún nílùú mi. Every January 2 máa wà lé fọya fọdún Ọya. Ọdún yìí, bàbá tó wá ṣe Ọya yìí kalẹ̀, òun náà ń pè ní Àyàndìran. Ìgbà tó máa bí ọmọ tiẹ̀ tó jẹ́ first born, orúkọ Ọya yẹn ló fi sọ, ó sọ ní Ọya Sọ̀kò. Bó torí pé bàbá tiwa tó jẹ́ Ọya Sọ̀kò yìí, nígbà tó máa bímọ tó bí Àyànládé, Àyànládé ò ní interest nínú orúkọ yẹn, nítorí pé òun Àyànládé ló gba Islam, òun ló gba Islam, kò ní interest nínú orúkọ tí wọ́n ń pè ní Ọya Sọ̀kò, orúkọ bàbá tiẹ̀. Àyàn tiẹ̀ gan wọ́n fẹ́ change ẹ̀ sí Ògúnládé àbí nǹkan ló fẹ́ sọ́dà gédé kan làdé. Bàbá yẹn fẹ́ sọ orúkọ yẹn dà, táwọn yẹn fi yarí mọ́ lọ́wọ́ pé o ò lè change orúkọ wa, Àyàn ni wọ́n gbà tá ti sọ ọ́ láyànládé yẹn. Orí ẹ̀dẹ̀ la ìwé kíkà ti bẹ̀rẹ̀, orí Àyànládé ní ìwé kíkà ti bẹ̀rẹ̀. So òun làwọn ẹ̀gbọ́n tó jẹ́ aṣíwájú fáwa náà ṣe rí orúkọ yẹn dè mọ́ lára pé kí gbogbo wa máa jẹ́ Àyànládé. So family wa wá spread káàkiri, Àyànládé gbogbo wa ń jẹ́. Bàbá tèmi tó jẹ́ Àyànwùyí sìn àjẹ́ orúkọ yẹn, àwọn ọmọ mi ò jẹ́ Àyànṣọlá tèmi, tọ́lá àwọn náà láyàn tí wọ́n bọ́. Ẹni tó jẹ́ pé bàbá yẹn tó yẹ pé òun ló jẹ́ gbajúmọ̀ nínú wa, tó òkìkí ẹ̀ kàn káàkiri, tọ́rọ̀ ń gbà Islam. So orúkọ Àyànládé yẹn làwọn jẹ́. Òun ò jẹ́ ti bàbá ẹ̀ tó jẹ́ Ọ̀yásọ̀kò. Kápò òun lọ jẹ́ Ọ̀yásọ̀kò yẹn ni, gbogbo pátá Ọ̀yásọ̀kò yẹn la máa lò, torí Ọya yẹn ní òrìṣà tá a dámọ̀ tó ní purpose tó fi dénú ọ̀ràn wa. Ọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ níjọ́ kan tí màá sọ ìdí tọ́ya yẹn fi dọ́dọ̀ wa, tí bá dẹ̀ sọ ìlú tọ́ya yẹn ti wá tí wọ́n ti lọ gbà á. Bóyá náà ọdún yìí náà ní tá bá fẹ́ sọdún tọdún eléyìí tó ń bọ̀ yìí ní 2027, bóyá ibẹ̀ láti ṣètò láti sọ̀rọ̀ ń pa bóyá yẹn ṣe jẹ́, bó ṣe dénú ọ̀ràn wa. So gbogbo nǹkan pátá ló létò. Orúkọ kì í ṣe nǹkan tí yẹn kàn máa ń rí tọkàn dédé pick. Nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó sopọ̀ mọ́ orúkọ pọ̀. Wọ́n ní orúkọ ẹni nìjánu ẹni. Àwọn kan ò ní ilé làwò ká tó sọmọ lórúkọ. Wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ó pọ̀ báyẹn tí Yorùbá relate orúkọ, burúkọ ṣe wà very very important sí. Bọ̀ nínú àwọn ẹ̀yà mi ò ka orúkọ kún. Wọ́n lè rí orúkọ yẹn lẹ́lẹ̀ kó sọmọ. Àìmọye àìmọye orúkọ ọmọ òyìnbó tí ń jẹ́ orúkọ ẹlẹ́dẹ̀, piggy, àìmọye pencil lọ́dọ̀ àwọn òyìnbó, àìmọye Mr Doggy, àìmọye Jack.
Oríṣiríṣi orúkọ làwọn máa ń jẹ́ tí wọ́n bọ́dọ̀ tí wọ́n ti rí nù. Àṣà tiwọn lórí orúkọ ni wọ́n mú fúyẹ́ bọ̀ lọ́dọ̀ tí wọ́n bí àka orúkọ kún púpọ̀. Kò sórúkọ tí mẹ́lẹ̀ Yorùbá tí ò nítumọ̀. Àìkán dédé sọ̀yàn lórúkọ. Ẹlòmíì ọmọ aládé nígbà tí ó bá sọ ọmọ rẹ̀ lórúkọ, yóò àwọn pè ní tèmi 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 la tèmi tèmi yé mi. Ẹlòmíì lè sọ pé tìmì kíní kan tìmí lẹ́yìn. Kò, àwọn orúkọ yẹn ò nítumọ̀ tán. Kéèyàn kan sọ ọmọ ní tìmí lẹ́yìn, Olúwa tìmí lẹ́yìn, orúkọ ni bọ́ adé rẹ̀ ẹ ti sọnù. Òun gángan lórúkọ tó stand. Àwọn tìmí lẹ́yìn gangan yẹn bí oríkì ni tẹ attach mọ́ tí ó jẹ́ gẹ́gẹ́ bí code orúkọ tí ń jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn orúkọ yẹn pàtàkì láwùjọ lénìí: Ọbásanjọ́, Tinubu, Adélékè, Adémọ́lá Adélékè, Adéníjì Adélé. Ẹ máa rí àwọn orúkọ yẹn báwọn ará àjọ ṣe kàkún gbọ́. Àwọn àtò ní ìtẹ́ bá pe orúkọ mi, wọ́n ní ọmọ yìí sinmi lórúkọ. Kí ni sin sinmi? Wọ́n ní sinmi lórúkọ ẹ̀. Kí ni ìtumọ̀ sinmi? Ìyá gan ò mọ̀. Ṣé sinmi nínú Olúwa ni àbí sinmi? Kò yéèyàn àwọn orúkọ wọn wọ̀nyí. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ má jẹ́ kórúkọ yín kó dàbí ẹni pé kò nítumọ̀. Wúrú ẹ̀ lọmọbìnrin yẹn fẹ́ máa fi ṣe àwẹ̀wà. Yorùbá kì í dédé sọ orúkọ tí ò nítumọ̀ o. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run Ọba, ẹ jẹ́ ká wo orúkọ tó dùn, tó rẹwà. Àá ńgbà Abíọ́lá bímọ, níbi tí mo ti derive orúkọ àwọn ọmọ nìyẹn. Wọ́n wá ń ka orúkọ àwọn ọmọ Abíọ́lá sí wa létí níjọ́ kan. Wọ́n nìkan jẹ́ Kọ́láwọlé, bàbá wọn jẹ́ Abíọ́lá. Kò wá jẹ́ kí ọlá yẹn kúrò lára àwọn ọmọ ẹ̀. Òun náà wá kọ Kọ́lá Abíọ́lá. Àtúndì kan wọ́n kọ Dèjì Abíọ́lá, Ọládèjì Abíọ́lá. Àwọn ọmọ síbí nìyẹn o. So wọ́n sọ àwọn orúkọ yẹn lọ́ba yẹn tó pé ó wúyàn gan, tó dùn. Ibẹ̀ ni mo ti rí pé Àdèjì ìtọ́jú kí èmi náà sọ Dèjì nìyẹn nínú orúkọ mi. First born mi ọkùnrin, Dèjì, mo ti sọ Dèjì nìyẹn. So àwọn nǹkan wọ̀nyí yìí, ó wúlò gan kéèyàn wo orúkọ, nítorí pé ọlá wà ní orúkọ tèmi. Orúkọ mẹ́ta tí mò ń jẹ́, ọlá ló sì kẹta. Ọlá yẹn mo fi sórí àwọn ọmọ mi. Kò sọmọ mi tí ò ní ọlá tiẹ̀ tí ń jẹ́ àti àyàn tiwọn. Mo jẹ́ kórúkọ méjèèjì yẹn permanent. Ló bá wù wọ́n kí wọ́n sọra wọn lẹ́yìn yẹn, ṣùgbọ́n tí n bá ti rí wọn, orúkọ méjèèjì tí mo kà kún yẹn àti sọ́ọ̀nì mu wa mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pé olówó àlọ́ certificate everybody, so that wọ́n yóò rọrùn fún àwọn anybody láti trace wọn dọ́dọ̀ mi, yóò rọrùn fún wọn láti trace wọn délùú tí mo ti wá, yóò rọrùn láti trace background wọn. Nígbà tí ẹ bá sọ ọmọ tí wọ́n bíyàn tí bá ń jẹ́, tí wọ́n bíyàn ni wọ́n ń jẹ́ Adeleke, irú àwọn ẹ̀yà Ìgbò sì tẹ́ bá sọ̀rọ̀ pé lágbájá tí ń lọ, Adeleke lórúkọ ẹ̀, ibi tí memory brain wọn kọ́kọ́ lọ ni pé alẹ́ yọjá bá ti rẹ́ ní Adeleke, Ẹ̀dẹ́ ló ti wá. Meanwhile, kò rí bẹ́ẹ̀. Ìran míì náà ń jẹ́ Adeleke níbòmíì. Irú brother ọ̀gá mi kan lọ́fíìsì, ó ń jẹ́ Agúnbíadé. Bọ̀bọ́ kan wá jẹ́ vendor wa, lára àwọn vendors wa ni ó máa ń bá wa ṣiṣẹ́, òun náà jẹ́ Agúnbíadé. Nínú àwọn staff wa kan wá rí kan wá ní, àbí Mr. Fẹ́mi ló mú ẹni, àbí Mr. Agúnbíadé ló mú ẹni yẹn wá ni? Àmọ́ nínú kì í sọ̀rọ̀ wákàjọ ń jẹ́ orúkọ kankan nígbà tí pé orúkọ Yorùbá ni, pé the other one is from, ìkan wá láti Kogi, ìkan wá láti Ondo State, so ó yàtọ̀ síra wọn bọ́n, torí pé Yorùbá ní mu ní ló fi jẹ́ Agúnbíadé. Lẹ́lẹ́mí ṣẹ̀ṣẹ̀ máa ń pick. Táwọn ọmọ Ìgbò bá rí orúkọ kan tí wọ́n ti gbọ́ tó lókìkí Nàìjíríà, tá bá tún gbọ́ irú sì kéèyàn sọ pé Fálànà ló ń lọ yẹn, wọ́n rò pọ̀ mọ́ Fálànà ni. Tọ́wọ́ ti sọ létí Haúsá àbí Ìgbò, wọ́n ní ọmọ lọ́ọ̀yà Fálànà ló máa jẹ́, ògbóǹtarìgì lọ́ọ̀yà yẹn ni, agbẹjọ́rò yẹn, ọmọ ẹ̀ nílẹ̀. Wọn ò ní mọ̀ pé kì í sọ ọmọ Fálànà agbẹjọ́rò, pé bàbá ilé àgbẹ̀ ní tiẹ̀, Fálànà eléyìí, Ifá làwọn ń dá lé tiwọn. So and that name Ifá Tẹ máa ń rí tí wọ́n wà lórúkọ àwọn èèyàn yẹn bíi Fálànà, Fáṣòótọ́, Fáṣakin, ẹ ti mọ̀ pé nù ìran yẹn, ìran babaláwo ni wọ́n. Ẹ dẹ̀ máa wò wọ́n dáadáa kẹ́ ẹ tó lè rí ìran Ifá tí ìràwọ̀ wọn kì í tàn nínú ayé kò pọ̀. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ ńjọ́ kan tí màá yànnàná lórí ọ̀rọ̀ Ifá. Ifá tẹ̀yìn ọ̀kàkùn yẹn, ẹ lè rí èèyàn tán bí láti ìdílé Ifá ìfù káwọn ọmọ lò ká má mọ̀ nípa Ifá mọ́, kó tẹ́ pé bàbá ńlá wọn ló ti ṣe sẹ́yìn. Ẹ mọ̀ rí àmì ìmọ́lẹ̀ lára wọn, àfi tí bàbá bá parọ́ nídìí Ifá lókù, tí ń fi Ifá ba nǹkan jẹ́. Tó bá ti jẹ́ babaláwo tó dífá dáadáa ni, tó ṣe dáadáa nínú ayé, kò sí àṣẹ́kùbọ̀ rẹ̀ tí ò ní jẹ́yàn nínú ayé. Ẹ lọ́wọ́ wọn káàkiri. Mo máa ń wọ́n nífà tẹ́ pé wọn ò tiẹ̀ mọ tẹ́tí sí ọpọ́n fáwọn ọmọ ibi tó wà mọ́, tẹ́ pé Ifá ni family wọn, Ifá ni surname wọn, wọn ò mọ̀ mọ́ lóòsì wọn ti di pastor, but grace ń bẹ nínú ìran wọn. Àwọn ò mọ bí grace yẹn ṣe jẹ́. But níjọ́ tí mo tí tọ́lọ̀ ti dàgbà papọ̀ pẹ̀lú ìran yẹn, àwọn family yẹn, ni mo ti mọ̀ pé ọlá nǹkan tó ń jẹ ni pé wọ́n ti clear ọ̀nà fáwọn láti kékeré. Ṣé ẹ mọ iye tuntun táwọn àbá wọn ti ṣe nítorí àwọn ọmọ tí ń bọ̀, ọmọ tí ń bọ̀ ní century míì, wọ́n ti ṣiṣẹ́ lẹ́dẹ̀ẹ́. So orúkọ kì í ṣe nǹkan tí èèyàn kàn máa fọwọ́ rẹ̀ ẹ̀ mú. Ẹ má fọwọ́ rẹ̀ ẹ̀ mórúkọ. Ẹ̀yin ènìyàn wa, àlàáfíà lórí àárín yẹn. Eléyìí tí màá mú wá tó jẹ́ kejì nínú ètò tòní, òun ni ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Tani Ọlọ́run. Yà mi fẹ́ kí àwọn microphone yìí ó kú. Ọ̀rọ̀ àwọn Tani Ọlọ́run àti Benny Lee, inú mi dùn gan. Mo sálábàpàdé fọ́nrán kan tí ọmọkùnrin kan ti ń advice US imam lónìí. Ẹ jẹ́ mú akẹgbó àárín yẹn.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Naam, mo ní attention tí mo fẹ́ pe àwọn atájọ́ ọmọ Yorùbá àti ẹ̀yin afáwa ní orí media yìí. Mo ní àkíyèsí kan àti attention tí mo fẹ́ call, tí mo fẹ́ pè yín sí. So yóò dẹ̀ wù mí kẹ́ ẹ gbọ́rọ̀ mi yìí, kí ẹ gbọ́ délẹ̀. Lórí ọ̀rọ̀ Benny Lee, Tani Olohun àti Ìlọrin Heritage Group, I don't know. So òun ni mo fẹ́ call attention yín sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ bàbá wa tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ìyẹn Barrister US Imam.
Gbogbo àwọn tó ń wò ó, kálukú ń wò ó nísìnyí. Tó bá di pé Ọlọ́run bá ní kí ọwọ́ òfin ọ̀tẹ̀, wọn fẹ́ pàrọwà ẹnìkan kan mọ̀ wá bá mi. Eléyìí tá a kò sí yìí o, ṣe fight to finish, ṣe fight to finish. Ìsídà ká ló ṣe case yìí àbíkọ́ lẹ́wọ̀n ká gbọ́dọ̀ sí kan á bá dé òkè. So ẹni tí ó bá fẹ́ ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi àbí kíní kan tí àwa máa ní ẹ bá rí US mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ níbẹ̀ yìí. Àwọn kọ̀tẹ́ni tí mi ò lè wojú o, ẹ má jà wojú ara wa. Salamu alaykum warahmatullahi wabarakatuh.
Ṣẹ́rí bàbá, ẹni pé fight yìí, fight to finish ni, kò sí wàhálà ń bẹ. Ẹ bá Ta lọ́lọ́run, ẹ bá ja ìjà tẹ bá mọ̀ pé ẹ fẹ́ bá jà personally. Advice tí mo ní fún yín nìyẹn. Ẹ bá ìjà tẹ bá mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ló yóò ṣe. Ẹ má jà fún, ẹ má bá Ta lọ́lọ́run jà torí ẹ̀sìn Islam. Ẹ má bá jà torí ẹ̀sìn Islam. Tó bá rí pé ṣẹ́rí tí wọ́n bá rán Ta lọ́lọ́run lẹ́wọ̀n torí pé ó tàbùkù Islam, àwọn ọ̀dọ́ àfà tí ó ṣẹ̀wọ̀n pọ̀. Ẹ má yẹ kí n lọ ọ̀dọ́ gan, àwọn àfà tí ó ṣẹ̀wọ̀n yóò pọ̀, because ìjọ mùsùlùmí náà, àwọn afáwa náà, wọ́n máa ń tàbùkù àwọn náà, bí ká pera wọn ní oníṣẹ̀ṣe, kẹ́yìn máa pè wọ́n ní aláṣìṣe. Níta máa pera wọn oníkẹ́ pé wọn, àwa náà àpèrè àwa nìkan kan, àwọn náà wọ́n pè wá ní nǹkan tí ó ṣe títí wa. So case ẹ̀yin àti Ta lọ́lọ́run, ó ti lọ sẹ́wọ̀n rí, true yín dẹ́ ló gbàdẹ̀ wọn. Nílẹ̀ Yorùbá, ò lè rán mi lẹ́wọ̀n kí n dé láti ẹ̀wọ̀n kí n máa fojú rẹ̀ wẹ̀, kò possible. Àṣà tiwa ní ìròrí, like normal life ilẹ̀ Yorùbá ni láti ọ̀tún máa sọ pé àkìntẹ́wọ̀n dé kádọ̀ rẹ o, kò possible kẹrin lẹ́wọ̀n kó wá dé kó àwọn ọmọ bá yín sọ̀rọ̀. So káwá ní pé ó tún wá ní nǹkan tí ó tún wá sọ tí ó tún wá láti pé kó tún lọ sí ẹ̀wọ̀n again personally, tó jẹ́ pé ẹ̀yin ni ẹ̀ tuntun rán ọba ìlú tí mo gbọ́ last video yín ní court tẹni pé Ta lọ́lọ́run sọ, ó ti dìbọn kẹ pé òun sọ òun bọ òun ò lè bú ẹ̀mí àwò kàlás. Ọmọ Yorùbá tó bá tọ́ léere kò ní mọ̀ bú ọba ìlú nílùú. So tẹ bá fẹ́ rán Ta lọ́lọ́run lẹ́wọ̀n, ẹ rán personally nítorí tiyín. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, òun wá ní pé Ta lọ́lọ́run ní pé kí ni nǹkan tóun ṣe.
Bàbá wa Emir Ìlọrin, wọn ò gbọ́ fídíò yìí. Tí wọn bá tiẹ̀ gbọ́, àwọn tó súnmọ́ wọn ò gbọ́, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Nígbà wọn di pé wọ́n fẹ́ lọ mọ́ Emir Ìlọrin lọ́rùn mọ́ jẹ́ ipe irọ́. Bàbá wa Emir Ìlọrin, èèyàn dáadáa ni wọ́n, kọ́ lọ jẹ́ mi wógun wọn pẹ́ fún wa kárí wọn pẹ́. Wọ́n ti fẹ́ mọ́ lọ mọ́ Olúbàdàn lọ́rùn mọ́ jẹ́ pé irọ́. Wọ́n á fẹ́ sọ wá di pé ẹ ta Ọlọ́run mọ́ bú Ta Ọlọ́run ó ń bú ọba wa, àwọn náà bú ọba rẹ̀ padà, àbò Olúbàdàn padà. Irọ́ àwọn àbá wa àtolúbàdàn o àtẹ̀mí àlọ́ ni òun èsì tẹ̀yàn rí fi. Ẹ má dàgbàdà rí fi sí wọn lọ́rùn. Ẹ jẹ́ àfẹ́sì ara wa. Ṣùgbọ́n mi tó wá fẹ́ fèsì náà, ìyìn tí mo ní mo ìyìn tó ní mo ṣe tó fi fẹ́ràn wá mi kiri, mi ò mọ̀ o. Bó a ti fẹ́ràn wá mi kí wọn fi wá mi kí.
Yóò hùwà tẹ́ bá lè sọ tó ṣe fún un tí èṣe torí ẹ̀sìn o. Ẹ má ràn lẹ́wọ̀n torí Islam o, bí ó yẹ bí ó ń tàbùkù Islam, ilẹ̀ Yorùbá ló wà, ẹ get. So àwọn mo lè ka àfáà bíi 10 fún yín ní orí media yìí tó yẹ pé gbogbo ojúmọ́ ayé wọn, wọ́n fi máa ń gbà wọn oníṣẹ́ ṣe pè ní ẹ̀ kọ́ àwọn yẹn to attention náà pé à mọ̀ ṣe báyìí mọ́, Islam kọ́ wa báyìí, Islam ní o mọ̀ bú wọn ní o sọ, tó bá ti bú wọn, wọ́n á bú wọn náà. Ọ̀rọ̀ Islam ni Kùránì ló sọ, kò ní dọ̀ ìfún nínú, kò ní sọ yìí nínú. Gbogbo ọ̀rọ̀ nu Kùránì sọ yìí ni kò sí dọ̀ ìfún bẹ́ẹ̀. Táwa ní bóyá àwọn mùsùlùmí kan ni wọ́n lò, àwọn kan ò lò rárá. Gbogbo wa ní ojú ọ̀nba wípé má bọ́ àwọn ẹlẹ́sìn mi kan má bàa bú ìwọ náà. So tẹ bá fẹ́ràn ta lọ́lọ́run lẹ́wọ̀n, ẹ jẹ́ kó mọ tó ṣe o. Tí ó bá ti jẹ́ nítorí ẹ̀sìn o, ẹ má ràn lẹ́wọ̀n nítorí ẹ̀sìn rárá. Ẹ̀hẹ́n, ìtí mo fẹ́ kọ́ attention yín fún nìyẹn. Tẹ bá ti rán, ẹ mọ̀ pé ẹ fẹ́ dógúnlẹ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. Ó lè má ṣe ṣẹlẹ̀ nílọrin o, but àfáà tí ó jíṣẹ́ nílẹ̀ Yorùbá yìí, ah, ó ṣe báyìí ìyẹn kan. Mo wá fẹ́ kẹ́kẹ́ bá mi gbọ́ ọ̀rọ̀ bàbá yìí, ìyẹn bàbá tí wọ́n lọ kún àwọn Benili àti Ta lọ́lọ́run lọ́wọ́ ní kọ́ọ̀tì. Ẹ bá mi gbọ́rọ̀ wọn.
Olódùmarè kọ́sà máa dà wá láàmú. Bí ọ̀rọ̀ bí ó bá sí pé ọ̀rọ̀ èdè àìyedè tí ó bá sí láàrin ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, gbogbo tí wọ́n ń sọ yìí kò tí ì ọ̀rọ̀ yóò tó bá wọn rárá. Ọ̀rọ̀ tí tó ń tẹ̀yàn tí ẹ lè pe ẹni lẹ́jọ́ sí, nítorí pé nǹkan táwọn ń ṣe táwọn ń fojú fò ọtí ẹ̀ pọ̀. Àwa kan mójú kó a arrest anybody, a fẹ́ náà pẹ́ anybody sẹ́jọ́, a pẹ́ ẹnì kankan, a kàn ń wò, a dẹ̀ ń rí.
Bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ wọn pé oníṣẹ̀ṣe ò rán anybody ní, kò pẹ́ anybody lẹ́jọ́ látijọ́ tí mùsùlùmí ti ń tàbùkù àwọn. Oníṣẹ̀ṣe kò yẹ kí ni, kò rán anybody ní ẹ̀wọ̀n, kò pẹ́ anybody lẹ́jọ́ látijọ́ tí ìjọ mùsùlùmí tí ó ti ń tàbùkù àwọn. So ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tí wọ́n lè jọ sọ ní tùtùbí nùbí ni tí ó ní dọ̀rọ̀ kóòtù. Tá bá ti dé kóòtù, tá bá ti dé, kò sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, ẹ get. So ẹ lè fẹ́ fi affect àwọn tó wà nílẹ̀ Yorùbá ni Ìlọrin. Case yìí ò tiẹ̀ mi mọ́ bó ṣe kan Ìlọrin gan. I don't know, to me o, personally, mi mọ́ bí ó ṣe kan Ìlọrin, because báwo ni èèyàn ṣe máa ṣe nílẹ̀ Yorùbá tẹ́yìn tẹ́ wà ní Ìlọrin tẹ́tẹ́ máa pè lẹ́jọ́? Case yẹn ṣe ni wọ́n ṣe ń fa lọ́wọ́ báyìí ní court, wọ́n ti máa dá ẹjọ́ ẹ̀ gan pé ó sọ̀rọ̀ kan nílẹ̀ Yorùbá yín bíbà, ẹ wá transfer case lọ sí Ìlọrin kó wá jẹ́jọ́ ńbẹ̀. Lọ́ọ̀yà Benili ìyẹn sì sọ fún yín pé rárá sẹ́, ní kóòtù yìí ò ní right láti dájọ́ lórí èèyàn nílẹ̀ Yorùbá. Kó má di pé kóòtù gan ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá pé èèyàn ṣẹ́ ń bí láṣẹ pé àní kóòtù ní ibà yìí àbí ó sáfà ní ibà bọ́dí má pọ̀ ní ibà náà. Islamic preachers wọ́n wà, Etihad wọ́n wà, Rọ́bìtọ̀ wọ́n wà, kò wá sí bọ́dì kankan tí ó lè pe wọn lẹ́jọ́ tó fẹ́ jẹ́ pé Ìlọrin wà lè wá pé wọ́n lẹ́jọ́. Ẹ kò fẹ́ fàárín fín fúnra yín ni, wàláì. Ẹ̀yin ará Ìlọrin o, ẹ fẹ́ fàárín fín fúnra yín ni. So táwọn pípọ̀ yìí tó bá ẹ̀rọ àwọn ọmọ wọn ràn níjọ́ tí Sunday Igboho ń sìn tó wá sí Kwara, wọ́n pè lẹ́jọ́ kó má di pé ó fẹ́ wá gba Ìlọrin ni. Ó dẹ̀ ní rárá o, ní tóun bá wá kọ́ nìyẹn o, ó ti fẹ́ kẹ́yìn nìyẹn. Ní tí ó bá ti kẹ́yìn, ẹ̀rọ ọmọ wọn rántí yín níjọba jáde ọ̀dọ̀ yín. Ẹ̀hẹ́n, àwọn afáàná wà ní ilẹ̀ Yorùbá yìí náà tán wọ́n wọn ní online. Online ló ti ń ja bàtà inú sáà má ti gbé wèrè dé orílẹ̀ máa ṣe online. So tẹ bá rán àwọn pípọ̀ yìí lẹ́wọ̀n nítorí pé wọ́n tàbùkù Islam nílẹ̀ Yorùbá, àfáà tí ó ṣẹ́wọ̀n pọ̀, àfáà tí ó ṣẹ́wọ̀n pọ̀ o, because ẹ kò fẹ́ ṣínà, ẹ fẹ́ ṣínà ọ̀tẹ̀, ẹ fẹ́ ṣínà kí ìkórìíra ká mọ ríra wa báyìí, ká sì mọ kórìíra ara wa. Nítorí kíni? Torí belief. Religion is based on belief. Táwọn pípọ̀ yìí tí wọ́n bá nígbàgbọ́ nínú Islam, ẹ fi wọ́n lẹ́mọ̀nà, ẹ fi wọ́n lẹ̀. Ẹ rí pé wọ́n ti bá débi pé wọ́n ti ń compare omi Ọ̀ṣun Òṣogbo sí Zemzem gẹ́rù makul ṣe tó torí ẹ̀ pé kàn ṣe ó lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ṣá, Zemzem sí. So ẹjọ, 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 ẹ má, èmi ò ní pé kí n má pè wọ́n lẹ́jọ́ o, but ẹ má pè wọ́n lẹ́jọ́ torí Islam. Tẹ́ bá ti wá sí Ìlọrin, tẹ́ bá ti ṣẹnu wátawàtá àbọ̀bú yín, ẹ̀sùn wọn, ẹ rán wọn lẹ́wọ̀n nítorí ẹ̀ bọ̀ pé kọ́ má kà pé torí pé wọ́n tàbùkù Islam ni wọ́n ṣe rán wọn lẹ́wọ̀n. Ah, ẹ̀yà afáwà fíìmù tí ó gùn ni o. Salamu alaykum.
Ṣe rí àrọwà kékeré kan mo kàn fẹ́ pa fáwọn ará Ìlọrin, pàápàá jùlọ àwọn heritage family caucus nílùú Ìlọrin. Ẹ rọ̀ lọ́ọ̀yà yín dáadáa, ẹ rọ̀ wọ́n. Ṣe rí ogun tó ti kúrègbè, tó ti kúrègbè, Ọlọ́run ní jẹ́ kí lọ́ọ̀yà US Imam kó wúlẹ̀ padà o. Ogun ńlá náà fẹ́ wúlẹ̀.
Torí èmi ò mọ kéèyàn máa wá ìrójú káàkiri. Èèyàn sọ̀rọ̀ nípa Kùránì lẹ́kọ̀ọ́, Ìlọrin ní kóòtù tí wọ́n wàá gbé lọ́wà. Lọ́yà, ẹ rọra pẹ̀lú ọ̀rọ̀ yín o. Tó bá jẹ́ pé ntẹ̀ ń jẹ ní òtó, ẹ̀bẹ̀ lọ́hùn kọ́lọ́hùn ó bùkún yín gan. Ẹ̀bẹ̀ lọ́hùn, èyí gbìjà Ọlọ́hun kéèyàn ó jàre. Kò sẹ̀dá náà nílé ayé tí ó gbìjà Ọlọ́hun tí ó jàre. I'm telling you this. Àwọn kankan bẹ tó jẹ́ pé ẹ̀ ń ṣe bí ẹ ṣe kàwé tó tá a rí yín ní ọ̀mọ̀wé, ẹ apply ìwé tẹ́ ẹ apply, ojú dúdú lẹ́yìn dọ́gbọ́n apply tẹ́yìn ò mọ̀. Ẹ gbọ́ nǹkan tá ọkùnrin ará Saudi yìí tó sọ nípa brotherhood, Islam Brotherhood, ẹ máa gbọ́.
Cannot be Muslim more than me. You will not be more Arab than I. So why is it that I banned the Muslim Brotherhood and you haven't? Why is it the fact that Islamic Relief is banned in UAE and it's banned in Mecca, but is allowed in Paris and in London? So it's, yeah, there is a lot of questions to be asked.
Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní nílùú tàwọn, àwọn làwọn wàhálà o, àwọn oníjàgídíjàgan tó fi mọ́ UAE, ìyẹn kí náà ń porúkọ táwọn èèyàn máa ń lọ yìí náà, ìlú táwọn èèyàn ṣe máa ń lọ ra ẹrù wálé, ìgbà gbórúkọ ẹ̀. Ó ní mo sábà pé UAE ló ń jẹ́ ìlú yẹn, UAE àti Saudi. Reason nìyẹn tẹ́ ẹ̀ fi lè rí wọn kí wọ́n permit gbogbo àwọn brotherhood kìíní yẹn. Ó ní UK tẹ́ ẹ̀ mọ̀ ń pa wọn, ẹ̀yin wá fún wọn permission, America fún wọn permission, wọ́n wá ń yọ yín lẹ́nu lẹ́nìí. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn nǹkan tá a mọ̀ dí, àwọn tó nílùú gan ò gbà wọ́n láàyè lọ́dọ̀ wọn, àwa làwa gbà wọ́n láàyè ń bí ìwọ̀n ajé kó mọ tọwọ́ bọ ìṣòro ìrìnàjò ayé wa lójoojúmọ́. Ibi tá a ti níṣòro nìyẹn. Ó wù mí tí Ọlọ́run bá ní pé kí ìmáàmù orí US, ìmáàmù orí fídíò yìí, kí wọ́n lè rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ dáadáa, because nígbà tó mú odidi ọkùnrin ará Saudi deny àwọn kankan táwọn ará UK láwọn gbà ń tà wọ́n, tó wá di problem sí yín lọ́rùn, tẹ̀ wọ́n attribute ẹ̀ mọ́ Islam. Ṣe ti rí bí case ẹ ṣe rí? Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́rí tí ń ṣẹlẹ̀ yìí, nǹkan kan ló bí. Ìtẹ́yìn ní láti ṣe ni kẹ́ fúnra yín ní correction. Àwọn ọmọ yín kan náà wà táwọn náà ti jù darọ́ sáwọn oníṣẹ̀ṣe, táwọn èèyàn dẹ̀ ní record wọn dání tí ò ṣe delete. Gbogbo kíní náà wọ́n tẹ̀ ń dá kóòtù. Gbogbo ibikíbi tí kóòtù padà bá ti wáyé, tẹ́gbẹ́ kóòtù yẹn náà lẹ́fẹ̀ẹ́ lọ́n dandan. Gbogbo ibikíbi orí ilẹ̀ kílẹ̀ tí kóòtù bá ti padà wáyé, àwọn nǹkan tí wọ́n tẹ̀ ń dà bẹ́ẹ̀ náà nìyẹn. Bó o lẹ ṣe fẹ́ wá wíjàre, báwo lẹ ṣe fẹ́ rárùn jàre lórí àwọn cases báyìí? Àwọn nǹkan tá à ń try láti sọ fún yín nìyẹn. Imam, ẹ lọ ṣàgbéjẹmọ́wọ́ lórí ọ̀rọ̀ ní ẹlẹ́sìndé. Ẹ lè win ní case tẹ́lẹ̀ tẹ̀tẹ̀sẹ̀ bọ̀ yìí, ẹ lè win ní, torí àwọn bàbá yín ti dán wò rí tí wọn ò win. Ṣe rántí? Nítorí ẹ̀ wọ́n fi pa history rẹ̀ ńlẹ̀ Yorùbá, wọn ò win ní. Tẹ́ ẹ bá dẹ̀ tẹsẹ̀ bọ́, ẹ rí ibi tí ó já sí, yóò dùn ẹ̀yin gan pé ń tẹ́ ẹ dálẹ̀ ipá yín ò padà ká, because àwọn èèyàn kan rí yín sínú gan o. Ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ. Now, bọ̀bọ̀ kan lọ́mọ Èkìtì, mi ní mú fídíò yẹn wá torí fídíò yẹn ò dáa. Àwa ò gbọ́dọ̀ lọ́wọ́ sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀bọ yẹn sọ pé gbogbo ibikíbi tán bá ti rí àwọn àáfàá lọ́rin lórí sọ ilẹ̀ Yorùbá, ó ní ká máa lẹ̀ wọ́n lóko. Ṣé inú yín máa dùn sí tí irú rẹ̀ bá ṣẹlẹ̀ sópì yín? Ibi tẹ́ ń bá ọ̀rọ̀ lọ́nu, torí ẹ̀ lẹ́fi gbọ́dọ̀ ṣe làákàyè kẹ́ ronú yín dáadáa. Gbogbo tẹ́ fẹ́ máa dánwò yìí, Yorùbá ọ̀gọ̀ tá a bá ń wò yín níran, à ń wò wípé kógun ó lè mí, kógun ó lè sinmi ni. Ṣùgbọ́n tó bá pé ogun lẹ bá fẹ́, Yorùbá gan ṣe tán pẹ̀lú yín. Tèmi ó sọ fún yín, advice tèmi pẹ̀lú yín nìyẹn. Ìní jójú báyìí lọ torí kó má bàa disturb wa. Ìní jójú báyìí lọ. Sọ yín ènìyàn mi, Ọlọ́run bá tó nìkápá ọlá alágbára lórí ohun gbogbo yóò máa ṣàtìlẹ́yìn fún gbogbo wa títí tá a fi mọ mákòtò ètò mi wá.
Lórí ìkànnì yìí, èmi tí ń tòótọ́, Bàbá Àṣà.